Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aha! MC Olúọmọ ti fi mọ́tò bọ̀gìnì tọrẹ o. Ìwòye àná la sọ̀kan èmi ìlàtúnrímù yìí o. MC Olúọmọ Musiliu ó ṣe bẹbẹ lásìkò yìí níbi tí ó ti fi mọ́tò bọ̀gìnì ta ẹnìkan lọ́rẹ. Ẹni ọ̀hún, nígbà tí MC tí ó ń sọ̀rọ̀ ọ̀hún, ó ń pe ẹni tí ẹ̀ ń wò yìí, ẹni tó ti pẹ́ ni. Àwọn eléyìí ni àbá pè lọ́gàá nítorí pé mo ṣiṣẹ́ lábẹ́ wọn. Ó wá bẹ̀rẹ̀ sí kẹnubọ̀ ọ̀rọ̀, gbogbo iṣẹ́ tó dáa tó dáa tó dáa, gbogbo iṣẹ́ ribiribi èyí tí arákùnrin yìí tí ó ti gbé ṣe nínú ìgbésí ayé ẹ̀, pàápàá lásìkò èyí tí ó ń ṣe ìkómọ. Ọ̀rọ̀ ọ̀hún ó kún kẹ́kẹ́, ó sì pọ̀ lọ jàrá. Níbi tí MC ti ń sọ̀rọ̀ ọ̀hún, ó wá yẹ kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí a sì farabalẹ̀ kí a wo fọ́nrán yìí bí MC bí ó ti ṣe ń ṣàdúrà fẹ́ni ọ̀hún, tí arákùnrin yìí tí ó ń wa amíyé lójú, tí wọ́n ń pe ẹkún ayọ̀ òun náà ni bàbá ń sun, pé MC ń ṣàdúrà fún bàbá, ó ń ké, ẹkún ayọ̀ ni bàbá ń sun, ó ń ké. Gbogbo ọ̀rọ̀ pátápátá òun lẹ́ẹ̀ máa wò nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí. Ẹ jẹ́ ká wo bí ó ti ṣe ń lọ kí ẹ rí gbogbo ohun tí mò ń sọ, kí ó má bàa dàbí irọ́.
Kò ní forí sọpẹ́. Ẹ wọ́n pé láti ilẹ̀ náà lèmi ti láì, because tó bá sọ pé ọ̀dọ̀ ẹni tí mo ti kọ́kọ́ ṣe treasurer ní unit yẹn, ẹ̀gbọ́n tó dúró yìí.
First chairman.
Understand? Àwọn ni mo ṣe treasurer lẹ́yìn ẹ̀, àwọn ní chairman mi unit nígbà yẹn, àwọn ni mo ṣe treasurer lẹ́yìn ẹ̀ tó tó wá di pé Ọlọ́run ka èmi kún ọkùnrin unit fún mi, èmi náà jẹ́ chairman.
Ó step down willingly.
Àwa tí wàá jọ wà nílẹ̀ àtijọ́ lọ sí branch. Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run ò ní fara yìí, Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà, Ọlọ́run á jẹ́ kẹ̀kẹ́, ẹ má dúró ọ̀nà fàyè, Ọlọ́run á fún yín lálàáfíà, Ọlọ́run á bá mi dúró tì í. Ẹ ní fi jam, kò ní forí sọ̀lù, kò ní forí sọ̀pẹ̀, because lọ́ba sọ pé èèyàn try ilé ayé, ẹ̀ try gan. Nígbà táwa unit ní ẹ̀wà láìka bá ẹ̀ fara níbí, ọmọ mi tó wà lamẹ́ríkà ń ṣe mọ̀ tí ó ṣèkó mọ́, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe lọ ra aṣọ tàbí pé Wàsíù Àjàní, ẹ ti understand sí, tàbí ṣe kó mọ ní Ìsọlọ, ẹ̀yin lẹ ṣe gbogbo party yẹn fún mi, ẹ ti understand sí. Lọ́ba ń fi léyìn náà gbé ẹ̀yin náà kiri sí i, ṣóyè yìí sì inú yín á dùn pé ẹ̀yin ní ìkọ̀kọ̀ gbé ọlọ́wà bá mi wà pẹ̀lú ìfà.
Aláwọ̀ mi. Ìwọ tó mọ̀ first chairman olúlu Tí state chairman ṣe lábẹ́rẹ́.
Ọmọ sọ́ni. Sọ́ni tó lẹ́nu.
Ìwọ tó ń béèrè ọ̀gá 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 ẹ̀ òun rè. Ìwọ ṣó chairman tiẹ̀, chairman ọ̀gá ọ̀gá ọ̀gá.
Ọmọ sọ́ni. Sọ́ni.
Mo ń bọ̀.
Ẹ kọ́ wọlé kó jókòó síwájú.
Ẹyọ kan tí máa fi wó mọ ẹyin lára, tí máa fi ṣàmì, mo máa fi kan ilé. Nígbà tí a bá ṣiṣẹ́ rẹ̀, a máa kọ́kọ́ jí láàárọ̀ ní nǹkan bíi 5 ìdájí, a máa gba owó di nǹkan bíi 6:30 ó tó di pé àwọn bàbá àgbẹ̀dẹ fújì ọmọ síta nígbà yẹn kọ́ ló ń bá mi sọ̀rọ̀ fẹ́ wọn. Mọ́mì yín wà nínú àwọn tó máa lọ fún mi ní oúnjẹ, tó ń ta oúnjẹ tí ó ìyá fàlì tó ń jẹ́ kí ebi ó pa wá ńgbà tá à ń ṣe kékeré yẹn. Tó yẹ yín sí, mọ́mì yín máa pè mí pé MC ó yá, máa bọ̀ wá jàmàlà, tó yà máa lọ sínú òde sọ pákó yẹn, a máa lọ jẹun lọ́dọ̀ mọ́mì yín. Ẹ ti understand? Second, nígbà tá a máa ń lọ sí agbo Tais Wonder nínú life, Tais Wonder máa ń play new life, tí bàbá òkè dára tó bá ti fẹ́ bá wa fà wàhálà, ẹ máa ń wà ní àwọn tó máa ń support mi nígbà yẹn sí àwọn ọmọ orílẹ̀ bí ọkọ̀ gbogbo nǹkan tí mo ẹ̀dẹ̀ gbà fún mi. Tó bá níyàn gbà fún yàn, wà láyé gbà fún mi. Ṣòye ẹ jù mí lọ o, but ẹ gbà fún mi nígbà yẹn ní kékeré yẹn, tó yẹ pé mọ́mí yín mú mi bíi ọmọ ni. Ọlọ́run á wà pẹ̀lú.
Lọ́wọ́ adúró tí mọ́tò yóò ní forí sọ̀gbìn.
Àmín.
Kò ní forí sọ̀gbìn. Dírẹ́fà lẹ́yìn náà, ẹ ṣe takuntakun, ẹ ṣe understand sí Ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè tó wà jẹ́ kẹjọra yín lójú tí àsìkò yìí lẹ́yìn náà fi rí oore ayọ̀ yín gbà. Ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè á kan gbogbo wa náà lábẹ́.
Àmín.
Tó bá ní sùúrù, sùúrù ní gbogbo nǹkan tó bá farabalẹ̀.
Àrímusa.
Ẹ ọ̀gá tí ó bá fẹ́ kí ọmọọṣẹ́ òun ṣoríire, ọ̀gá yẹn ni kò yẹ rẹ̀ wò, kọ́mọṣẹ́ yẹn náà tó lè ṣe kí ó mú eré. Ìyọ̀kọ̀ máa ń sọ, tó bá sọ pé àwọn olódúró tì mí jù, Oṣòdì dúró tì mí nígbà tí ó sí ọkọ̀. Gbogbo báǹṣì yẹn ń gbà yẹn, èmi lọ́ máa ń sìn nígbà yẹn tí mo ti di state chairman, èmi lọ́ máa ń tẹ̀lé. Kò sí èèyàn kan tó gbógun lórí wọn, èèyàn kan wọn ní dáhùn, èmi lọ́ máa tẹ̀lé. Ṣóyè yìí sí àwa náà gbọ́dọ̀ sọ fún yín. Ẹni tó dẹ̀ ṣe gbogbo bùkárí ẹ̀ tó fi jẹ́ kó fún ní mọ́tò lẹ́nu ẹ ti understand, that is ẹ̀sìn Sulia.
Àlùbáríkà.
Ọ̀tọ̀ ní kéèyàn fi èèyàn síbì kan, ọ̀tọ̀ ní kẹ́ni yẹn perfect kan yẹn ní àti ṣe. Ọlọ́run á dúró ti gbogbo yín.
Àmín.
Báṣì yóò ní bàjẹ́.
Àmín.
Òkè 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 lóníkálùkù máa lọ.
Àmín. Wala quwwata illa billah.
Ọ̀ní gbòkú yín wọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ọ̀dẹ̀ ní gbòkú yín jáde.
Àmín.
Lẹ́yìn eléyìí, ẹ̀yin náà máa máa ra Benz.
Àmín.
Máa ra mọ́tò wo ló wọ́n tún yẹn náà? Rolls Royce ní ọkọ̀ ẹ̀ máa máa rà lágbọ́dọ̀ bẹ́ẹ̀ ní ìkọ̀kọ̀ láàrin.
Àmín.
Organizing secretary branch Olúọmọ lélẹ́yìí, vice ẹ̀ náà ti gbà. Ìgbógbó ìwọ branch chairman tó kù, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Má ìdájọ́ dáadáa jẹ, má yà aládàá jẹ tún ní yàrá àdúgbò nìkan ẹ̀wọ̀n lọ ẹ̀wọ̀n tẹ́sẹ̀rà tó sọ tẹ́sẹ̀rà tó ti ṣe àwọn àrí lọ.
Ẹ̀yà kó wá kó wá kó.
Ìwọ sábà tó kù, ṣe fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.